Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Alájà Àdùbí Ọlánìgàn, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú bójú ọjọ́ ṣe rí, a kú gbogbo nǹkan tó ń lọ nílùú. Ọlọ́run ò ní jẹ́ kí a rí ìpín burúkú o. Lizzy Ọmọláyọ̀, how are you? Stray bullet ayé, stray bullet ọ̀run ò ní bà wá o. A máa lọ rí, a máa bọ̀ rí o. Abiyamọ a ní fojú sunkún ọmọ wa o. Bàbá mi Káyọ̀dé Ṣítà, ṣàlàáfíà lẹ́wà? Bẹ́ẹ̀ ni, gbogbo wa ni warrior, ajagun ṣẹ́gun ni wá, nítorí pé a ní Ọlọ́run ọba tó ń ṣe kò káárí fún wa, òun ló ń darí wa. The Lord God Almighty will continue to protect us with his wall of fire. Wòlíì Sápàtù Àjàkáyé, ó mà tọ́jọ́ mẹ́ta. Ṣe travel ni? Ibo lẹ lọ? Kí lẹ mú wá? Kí lẹ mú bọ̀ fún mi? Mi ò ní gbà owó ẹ̀ láti fún mi lówó ẹ̀, láti fún mi lọ́mọ ẹ̀, láti fún mi ní gbogbo nǹkan tẹ́ mú wá. God bless you. Ìyá Àbàdàn mi ọ̀wọ́n, ẹ kú ọjọ́ mẹ́ta. God bless you, I love you. Sister mi, màá pè yín, màá bá yín sọ̀rọ̀. Ẹ pẹ̀lẹ́, God bless you. Búkì ẹ̀sán, ṣe wà òkè gbogbo wa? Bẹ́ẹ̀ ni, mo wà òkè. Mo kàn wò pé social media tí a bá ń sọ pé ó wà toxic, ó wà toxic, pé táwa náà bá kàn pull sẹ́yìn díẹ̀, ipe ká pull sẹ́yìn díẹ̀, but a lè mi ò lè rí nǹkan yóò. Wòlíì Sápàtù, wọ́n sáré náà, wọ́n busy ni. Yes, busy tẹ busy yẹn, owó tẹ̀ ń pa, ẹ máa fi ránṣẹ́ sí mi náà. Máa gbowó lọ́wọ́ yín láàárọ̀ yìí, máa gbowó oúnjẹ mi lọ́wọ́ yín láàárọ̀ yìí. Wòlíì Sápàtù, God bless you, my brother. It is well with everybody. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i, ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣe ẹ rí lẹ́nu ọjọ́ mẹ́ta èmi ní nǹkan míì tí mo wá ń defend lórí Facebook ju ọmọ mi Lizzy Anjorin lọ, torí pé abiyamọ lèmi. Mo kàn máa ń wò pé báwo ni thousands of people, àwọn ọmọ kékeré, àgbàlagbà, industry, àwọn tó wà ní Nollywood industry tó ń ṣe gbogbo ẹ̀ lè ṣe máa gang up lórí èèyàn kan. Ọmọdébìnrin obìnrin yìí, ó dẹ̀ ń pariwo, ń ké tantan. Inú mi wá dùn gbà tí mo rí clip kan níjẹta nípa Kúnlé Afod, tóun náà sọ bí wọ́n ṣe ní kán cancel òun, káwọn kankan má lòun fún eré mọ́. Alájà alálùbáríkà, how are you? Chat Tijani, how are you? Pé kán má lò òun fún eré mọ́ because abájọ tí Kúnlé Afod tó ṣe wá ń lọ káàkiri, tó ń lo àwọn fans ẹ̀ láti raise owó fún àwọn veterans tí òun mọ̀ ó wà láàrin Nollywood industries, pé òun á dẹ̀ máa fi gbé ọwọ́ wọn sókè, òun á máa help wọn. Ṣẹ́rí Lizzy Anjorin, ẹni tọ́lọ́run dá, ilé tí Ọlọ́run kọ́ fúnra rẹ̀ tí ò lè wó ni. Kàkà bẹ́ẹ̀, gbogbo àwọn ọ̀tá ẹ̀ lọ́lọ́run máa ṣe wọ́n bí ó ṣe ṣe àwọn tí wọ́n gun òkè, tí wọ́n kọ́lé, tí wọ́n gun òkè, tí wọ́n sọ pé àwọn fẹ́ kọ́ Tower of Babel níjọ́ kìíní àná, tí wọn ò dẹ̀ rọ́wọ́ mú, tọ́lọ́run dà wọ́n lédèrú, tọ́lọ́run bínú sí wọn, tó jẹ́ wípé èdè àìyedè ó wọ àárín wọn. Tí ọmọ ọlọ́mọ yẹn bá ń ṣiṣẹ́, tẹ́ ẹ̀ bá rí, ẹ̀yin náà lè máa máa pariwo lẹ́nu ọjọ́ mẹ́ta. Last week, ah, wọ́n ti ti ọba small, ìjọba ti gbà lọ́wọ́ ẹ̀. Fóònù mi ń gbáyé, WhatsApp mi ń dún, wọ́n ń pè mí lọ́tún, wọ́n ń pè mí lọ́sí. Mo ní cherry nǹkan tí èmi ò bá ti wá sọ nípa Lizzy lórí ìkànnì, ẹ má believe ẹ̀. You people are so evil. Tẹ máa ro evil síyàn lára. Ah, wọ́n ti ti ọba small o, wọ́n ti gbà á o. Ah, ẹ rí ni Kò tẹ́rú tó ń lọ síbẹ̀, kò tẹ́rú tó ń ṣe ṣó ń bẹ́ẹ̀, kinní kan kinní kan. Nígẹta òun náà wá, ó wá ṣó yín. Gbogbo èyí tí ẹ̀ ń gbèrú rumour yẹn káàkiri, ẹ wà obsessed pẹ̀lú ẹ̀ ni. Tí ẹ bá rí nǹkan kan, ẹ kàn fabricate lies. Èrò yín, èrò burúkú yín lórí ẹ̀ kò ní ṣe lórí Lizzy Anjorin, orí tiyín àti àwọn tó bá fẹ́ràn yín ló máa ṣe. Gbogbo àwọn tó fẹnu wọn sọ irú rumour bẹ́ẹ̀, ọ̀run á dìde, ọrọ̀ ajé yín, ìjọba á gbà á. Ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, bóyá ẹ ń ṣiṣẹ́ lọ́ndà èèyàn ni, ọ̀gá yín á gbógun tì yín, wọ́n á gbaṣẹ́ lọ́wọ́ yín. Tẹ́ ẹ jí, ẹni tó bẹ̀rẹ̀ sí ní kúrúkúrú mọ̀ bẹ́ẹ̀, tẹ́ ẹ jí láàárọ̀, tẹ́ ẹ rí nǹkan kan fi inú yín rò, tí ẹ rò bí tàwọn ọmọ yín ṣe máa dáa, tí ẹ rò bí iṣẹ́ yín ṣe máa dáa, tó jẹ́ pé ẹjọ́ Lizzy Anjorin lẹ gbé wá sórí íńtánẹ̀tì láti wá sọ pé ẹ jẹ́ kí a ju rumour yín síta, ọ̀run á gba iṣẹ́ lọ́wọ́ yín, ọ̀run á mú iṣẹ́ yín á ṣe ṣìbáṣìbò, ẹ ní rájẹ jẹun. Bọ́lá Títí àmọ̀ pé how are you? Abímbọ́lá Ọmọ́táyọ̀, how are you? Mi mọ nìkan nìkan tó ti kọ nǹkan tí mi ò rí, ẹ má bínú tí n bá ti rórúkọ yín, kíní ò ń gbé lọ. Ṣódàmọ́lá Oyèwọlé, how are you? Alájà alálùbáríkà, how are you? Ẹ kàn bẹ̀rẹ̀ àwọn tó jẹ́ wípé bóyá ẹ̀kọ̀ọ̀kan náà máa ń wo social media, tó jẹ́ pé once a while, bóyá wọ́n ti wò 3 weeks ago, tọkọ̀ wá ríru rumour yẹn tó ń fly, àwọn yẹn láwa náà wá ń pè mí, náà ń pè mí, náà ń pè mí ní mẹ́sàn-án mẹ́wàá ni mò ń rí àṣọ àwọn mi ò rí certainty pé wọ́n believe nínú wọn wá pé ẹ kí ni mọ́mí ò bá tún sọ. Kò sí nǹkan tó jọ. Ta lẹ gbọ́ ní pé ìjọba, nígbà tí kì í ṣe àárín bóyá wọ́n fẹ́ gba ọjà kan on a private landed property ló kọ́ shopping mall ẹ̀ sí, tó dẹ̀ ń san owó, tó ń san tenement rate? Ẹ mọ gbogbo adúrò owó tí landlord àti landlady máa ń san lẹ́kọ̀ọ́. Tó bá fẹ́ kunlé ẹ̀ gan, o máa sanwó. Wọ́n máa sọ fún ẹ pé ò lẹ́tọ̀ọ́ àti kunlé ẹ ládùúgbò yẹn. Tó bá fẹ́ renovate ilé ẹ, wọ́n máa sọ fún ẹ kókó vacate gbogbo tenant tó wà ń bẹ̀, wọn ò lè ṣiṣẹ́ mọ́ wọn lára, ò lè ṣe anything mọ́ wọn lára, àfi ibi tí tenant ò bá so jẹ́ pé and Obas Mall is built on a 1 acre, 1 acre of land, which is six plots. Six plots ní orí ibi tí Obas Mall wà yẹn. Fún èèyàn tí ò bá tí ì débẹ̀, àwọn warriors ti débẹ̀, mo ti débẹ̀, mo lọ lọ́jọ́ kìíní, mo lọ lọ́jọ́ kejì, Zimama ti débẹ̀ rí. Ilẹ̀ lọ níwájú ṣáàlà lùgbà tí mo kọ́ débẹ̀, mo sọ fún Lizzy, mo ní kí ló dé tó lè kọ́ àwọn nǹkan sẹ́gbẹ̀ẹ́ bíi kó jẹ́ káwọn èèyàn gbà á, bó tiẹ̀ plastic kan tó àwọn tí ò ní ta irú ọjà tó ń jà, tó máa ta plastic, tó máa ta aluminium, tó máa ta decorations, home decoration kankan. Ó ní mummy àṣì máa rówó, kò ní tenant ẹyọ kan ní orí ilẹ̀ yẹn, òun ló nílẹ̀, òun ló occupy ẹ̀. Ẹ wá rí nǹkan míì rò. Gistlover Àdótòṣì, failed actress, ẹ rí nǹkan míì rò ju pé kẹ́ máa ro ibi, nítorí pé ẹ ní ẹ dẹ̀ fẹ́ kọ́mọ ológo tó ní kó tayọ nínú ayé. Ọmọ ológo tó ní, ẹ fẹ́ kó tayọ nínú ayé. Ẹ̀yin èèyàn, ẹ wá bẹ̀rẹ̀ sí ní kúrúkúrú mọ̀ up and down. Ẹ ṣe yẹn léní, nígbà tó tún yá tí ó ṣó ẹ̀ tán, ẹ tún ní ọyàn ẹ o. Ìwọ Pause and Ponder, bọ́ síbí. Ẹni tó bá mọ Pause and Ponder, kó bá mi tag ẹ̀, bọ́ síbí. Olórí burúkú, ọmọ àlè ni ẹ, Pause and Ponder. Ọyàn ìyàwó oníyàwó ni wọ́n lọ ń wò. Aṣẹ́wó olórí burúkú tá a rojú ẹ. Gbogbo nǹkan tó bá ní ajábọ́mọ ẹ lọ́wọ́, afọ́dànù. Pause and Ponder, ọyàn ìyàwó oníyàwó ló lọ ń wò. Ẹ màá ṣòyìn ní nǹkan tí Pause and Ponder ṣe. Ẹ lọ ń wọyàn ìyàwó oníyàwó, lọ ń wọyàn ìyàwó oníyàwó. Kí ló fà yẹn? Kí ló lè fà yẹn wá?
Kí ló lè fà yẹn wá? Ọyàn ìyàwó oníyàwó mi ìbá rí lórí social media ẹ̀ níṣẹ́ o. Now, ẹ jẹ́ kí n mú nǹkan tí Pọ́sà ń pọ́ndé olórí burúkú ọmọ àlè ṣe wá. Mi mọ nǹkan tó ń ṣàwọn fóònù lẹ́nu ọjọ́ mẹ́ta. Ṣe rí? Ṣe rí nǹkan tí Pọ́sà ń pọ́ndà ṣe tó gbọ́yàn? Ẹ wò, ṣe rí Pọ́sà ń pọ́ndà nìyẹn ń sàlẹ̀? Ṣe rí pé òun ló ṣe? Kò ṣe pé wọ́n purọ́ mọ́. Ó ní Temu latest boobs, Temu latest boobs. Ó wá gbọ́yàn Lizzy Anjorin síbẹ̀, ó fọwọ́ kan orí ọyàn ẹ̀. Ṣe rí bó ṣe fọwọ́ dó orí ọyàn Lizzy Anjorin? Ẹ ti mọ̀ pé irú àwọn wọ̀nyí wọn ò gbádùn. Pọ́sà and Pọ́ndà tó jẹ́ pé orí wheelchair ló wà, Pọ́sà and Pọ́ndà tó jẹ́ yí pé ó bí ọmọ mẹ́ta sí ìlú òyìnbó ń bí, wọ́n dẹ̀ gba ọmọ mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́ ẹ̀. Pọ́sà and Pọ́ndà tó jẹ́ pé kò níṣẹ́, kò tí ì níwèé gbèlú, ó ń sá from pillar to pole. Ó ń rìn tẹ́lẹ̀ o, ó ń rìn o, nítorí wípé ó fẹ́ gbàwé ìgbélùṣá ló sọ̀rọ̀ ẹ̀ di arọ sí orí wheelchair. Ọkùnrin tó pèrè ẹ̀ ní Muslim, tó pèrè ẹ̀ ní pé òun mọ òun kéwú já, ó gbé ọyàn ìyàwó oníyàwó síta, ó wá ń fi ọwọ́ do lórí, ó wá kọ latest Temu latest boob síta sórí ọyàn ẹ̀. Bẹ́ẹ̀ náà ni olórí burúkú kan tó náà ń jẹ́ Adé Adé tó wà ní bóyá Odo Nation náà pé bí ìyẹn ló kọ́kọ́ gbé update jáde pé ó ṣàfẹ́ ṣọyàn ńlá, ọyàn ńlá bíi ti Fọlá, ó wá lọ ń kó ike sọ́yàn. Ṣé mọ̀ pé ayé àwọn people yìí ti bàjẹ́, wọn ò rí òòrùn sá. Ayé wọn ti bàjẹ́, wọn ò rí òòrùn sá. Olórí burúkú ni gbogbo wọn. You are so obsessed. Sodiq Shina, how are you? Ah, ìyá mi Nurat Jimoh, àwọn kò bá dùn mí tí mi ò bá rí comment yín. Bullion Gold ó ní, "Mama, they don rest small o. I dey there live for TikTok. I can't call their name, but that's mama you gave up as people dey win." Ṣe rí, olóṣì làwọn people yẹn. Tí ẹ bá rí ọmọ mi lọ́jọ́ kan kó wá ṣe show, ẹ máa pariwo, àárí o, wọ́n ti gba ṣọ́ọ̀bù ẹ̀, ọyàn tó ṣe ẹ, ó kóke sọ́yàn, ó kóke sídìí, ó kóke sórí. Why can't you talk about her achievements? Ẹ rí àwọn nǹkan. Bobby J, how are you? Na Bobby J ní they will kpai on top of Lizzie's matter. Òun ò sọ̀rọ̀ yín, ọ̀rọ̀ family ẹ̀ ló ń sọ, ọ̀rọ̀ family ẹ̀ ló ń sọ. Ẹ ní ẹ ṣe Fọlá family ẹ̀ ni. Ah, Fọlá wá sínú family ẹ̀ láti wá da family ẹ̀ ló láti sọ̀rọ̀ Fọlá, ó láti sọ̀rọ̀ ẹnu ṣó, ó láti sọ̀rọ̀ Fọlá Sàríyù tí ò lọ́mọ kankan lọ́dọ̀ Alhaji Lateef Lawal tó purọ́ pò ń bí ọmọ mẹ́rin fún, tó kọ́kọ́ sẹ́ pé ọmọ mẹ́rin, ó yẹ ó di ọmọ mẹ́ta, ó yẹ ó di ọmọ méjì, ó yẹ ó di ọmọ kan, ó yá kò ní ọmọ kankan rárá. Ẹ rí i pé Fọlá ò lè wá kó wá boldly sọ pé ìwọ Alhaji Lateef, àdàbí tí kì bá ṣe ìwọ ni mo bí àwọn ọmọ, kò lè sọ ọ́. Wọ́n ní kò ṣe DNA ò rí. Ah, my sister Elizabeth Adeola Oshodi, follow this my sister o, Elizabeth Adeola Oshodi. She's a motivational speaker and she talks from the heart. She talks about her own personal experiences. Tí wọ́ọ̀rì ọmọ rí ẹ o, mo rí gbogbo yín pátápátá pátápátá, mo rí yín. Ẹ̀yin tí mi ò bá dárúkọ yín, ẹ má bínú o, bóyá ó ti lọ mi, mo rí gbogbo yín o.
Tí ẹ bá rọ̀rọ̀ Lizzy Anjorin, ó sọ pé ẹ wà obsessed pẹ̀lú ẹ̀. Ẹ ṣe wá sọ̀rọ̀ nípa achievement ẹ̀ fún wa. Ẹ wá sọ̀rọ̀ nípa achievement ẹ̀ pé, "Ah, Lizzy, ṣé wọ́n nìkan lọ́lọ́run ṣọlá fún ni? O tún ti bẹ́ síbàdàn, o ti ń tún lọ ṣe Ọlájíire Cottage. Ẹ wá wo Ọlájíire Cottage tí Lizzy ń ṣe o. Ẹ wá wo Adébímpé Cottage tó kọ́ sí Mọ́níyà o." Abẹ́ ẹ̀ mọ̀ pé ó ti forúkọ mi kò kọ́ tí unveil yẹn ni, kò tí unveil ẹ̀ ni. She has Adébímpé's cottage in Moniya. Yes, she has Adébímpé's cottage in Moniya tó forúkọ mi sí. So torí pé kò tí ì máa pè é, èmi dẹ̀ pé fúnra mi ń sìn. So she has property all over the place. Ó ní l'Àbújá, ó ní ní Port Harcourt. So mama unveil ẹ̀ fún yín díẹ̀díẹ̀ ni. Ẹ rí àwọn achievement ẹ̀ yẹn, ẹ rí wọn sọ̀rọ̀ ń pa o, ẹ rí wọn sọ̀rọ̀ ń pa o. Àríkẹ́ ọmọ ọmọ ọlá ọlá akọ́bàdà, ẹ má bínú tí mi ò bá porúkọ yín dáadáa. Ògolúwa Ọládélé, how are you? Tèmi sàn, èèyàn tèmi pàtàkì pàtàkì pàtàkì, I love you. Marianne, how are you? God bless you. Ẹ rí àwọn achievement ẹ sọ, ẹ rí àwọn achievement ẹ sọ. Àwọn nǹkan tẹ̀ ń sọ gan kò ń ṣe àwọn nǹkan tó jẹ́ wípé ó kàn máa ń pààyàn lẹ́rìn ni, because I just look at people that are following this type of people that call themselves Pause and Ponder. Ẹ ó kó plastic sọyàn, ó fẹ́ kọ́yàn òun tóbi bíi ti Fọlá. Ọyàn èmi ìyá ẹ̀ nǹkan. Ẹjọ́, ẹ jẹ́ ń gbọ́yàn mi síta kẹrin, ẹ jẹ́ ń gbọ́yàn mi. Ẹ rí gbọ́yàn mi tóbi. Ta ló Fọlá? Ṣé Fọlá lọ́yàn tó mi ni? Ẹ wọ́yàn náà, jẹ́ ń gbọ́yàn mi síta kẹrin. Ọyàn rí, ọyàn rí, ṣọ́yàn Fọlá tó lè ṣó tó lè orí yín, ẹ mọ nǹkan kan. Ẹ sọ pé ó pé ọyàn Lizzy dàbí ọyàn mọ́mí ẹ̀. Ẹ̀ẹ́dẹ́ níbí ni là ń jọ Fọlá lọ́hùn lọ́hùn. Ọyàn eléyìí ni Lizzy ló ọyàn tó mu rèé nígbà tí ìyá ẹ̀bí tán tó ti fà lé mi lọ́wọ́ báyìí. Ọyàn tí Lizzy mú lọ́wọ́ lélẹ̀, torí náà ni pé ọyàn eléyìí bí ni Lizzy máa ló ní. Èwo wá lọyàn ọyàn bú, ọyàn panṣágà? Eléyìí ò ń ṣọyàn panṣágà, ọyàn abiyamọ leléyìí o. Ohun túrè tẹ́ ẹ̀ bá rí, ẹ jẹ́ ń gbọ́yàn síta fún yín kẹrí. Ọyàn rèé, ṣe rí ọyàn rèé, ṣe rí àwọ̀ bra ẹ̀rí tó dúró téńté, ṣe é rórí ẹ̀, ẹ rórí ọyàn ó ní àwọ̀ bra o. Ọyàn tí Lizzy like nìyẹn, ọyàn Lizzy lélẹ́yìí. Ẹni bí ni là á jọ, ẹni bí ni òun là á jọ. Irú ọyàn burúkú wo lọyàn Fọlá? Ẹ̀rọ ọyàn ẹnu iṣu, ọyàn kíkan, ọyàn eléyìí ò kàn. Ẹ wò, ṣe é rí? Ẹ lè sọ pé ó ṣọyàn bí ọyàn Adébíyìnpé. Ẹni ó fẹ́ lọ máa copy níbo síbo? Ẹni tó wá tó fẹ́ dalé ẹ̀rù ní ọmọ copy ọyàn ẹ̀. Àbọ̀yàn ọyàn, àwọn ọyàn tó gbáàsì, àwọn ọyàn alálùbáríkà, àwọn ọyàn tó fi ń ṣàdúrà fọmọ, tàbí àwọn máa dìmú báyìí tó máa sẹ́ pé ní Ọlọ́run, àfi tí ẹni báyìí ò bá lọ́yàn, àfi tí kinní kan ò bá ṣe ní ayé ẹ láyé ẹ ò ṣe ní dára. Àwọn ọyàn ilé wọn fi ń ṣàdúrà ni. Àwọn ọkùnrin tó gbẹnu sọ́yàn eléyìí wọ́n ṣoríire. Àwọn ọkùnrin tó gbẹnu sọ́yàn eré eléyìí wọ́n làlùyọ láyé. Àwọn ọmọ tó mú omi inú ẹ̀, ayé wọn mú yes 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 ni. Kì í ṣe irú ọyàn Ṣàríyù yẹn o. Ọyàn Ṣàríyù, ọyàn òpùrọ́, ọyàn abatẹnijẹ́, ọyàn apurọ́mọ́ni tako ni, ọyàn tí ò fẹ́ ṣe DNA tó purọ́ mẹ́ni ẹlẹ́ni, ọyàn abatẹnijẹ́, ọyàn àdótòṣì. Irọ́, orí wa kọ́ láìláìláì, orí wa kọ́ ya láìláìláì.
Orí wa kọ ohun tí ò dáa, orí wa kò ṣì níbo. Nítorí náà ni pé ìfọ̀kànbalẹ̀ ni. Tẹ́ bá ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin náà dẹ̀ mọ̀ nígbà tó kò ń tẹ̀ dẹ̀ ń rò yẹn kò ní í ṣẹ. Ẹ rí téèyàn ń put on weight lọ́yàn, tóbìnrin bá ń put on weight lọ́yàn, nǹkan méjì ló máa ń ṣẹlẹ̀: ìsídà kó lóyún tàbí kó máa ṣe period ẹ̀. Gbà ẹ́ lọ́yún obìnrin máa ń tender. Lẹ wá gbé síta ní ìwọ lórí burúkú, ọkọ̀ àdótòṣì, Pause and Ponder tó wà lórí wheelchair, tílé ayé ò mú yes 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 látijọ́ tó ti délé ayé, ló wá bẹ̀rẹ̀, ló wá gbé síta. Ọyàn yẹn wù ẹ́ mu, ló wá fọwọ́ korí ọyàn ẹ̀, ló ń fọwọ́ korí ọyàn Lizzy. Ah, ayé ẹ̀ bàjẹ́. Pause and Ponder, aṣẹ́wó àdótòṣì. Ẹ̀wọ̀n tí Pause and Ponder ṣe, ẹ̀wọ̀n tí Pause and Ponder ṣe, ẹ̀wọ̀n tí Pause and Ponder ṣe. Torí ẹ̀ ni mi ṣe ń gbé ṣe pé ẹ wò, ṣe rí, ṣe rí, ó crop ọyàn Lizzy, wá ń fọwọ́ kàn. Ṣé ńgbà tó fọwọ́ kàn, ṣó wanky wanky? Pause and Ponder, ṣó wank? Ẹ̀rí tó ń rẹ́rìn, ṣe rí, ó ń rẹ́rìn, ó ní tẹ́mù ọmú tẹ́mù, ó wá rẹ́rìn. Ṣó wank? Ṣó dà dáadáa? Ṣó dà? Ṣé ó dà? Ṣé ó dà pùrùpùrùpùrù láti dì í? Ṣé olórí burúkú ẹ tó o ti tó réyàn kí o kó sí nídìí, o ò gbé búrẹ́dì gbígbóná kó o gbókò ẹ sínú ẹ̀, ṣó o dà pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀ tó ń fọwọ́ kan yàn lọ́yàn? Irú àwọn tá à ń bá dì lórí social media lélẹ́yìí o. Àwọn tẹ́ ń pè ní Mr Integrity yín, àwọn nìyẹn o. Ni ó jẹ́ pé ọ̀nà ọlọ́yàn náà fi ń ṣe wáńkì wáńkì o. Àwọn Mr Integrity yín, àwọn olè ajẹ́ja, olè ajírẹ́ẹ̀nì, olè tá a dáwó fún, tá a dáwó tó máa fi rent ilé fún, adáwó hospital fún ẹ lórí ìkànnì yìí ni. Ìwọ ló wá ta colon flush tó pa gbogbo èèyàn lọ bí ilẹ̀ bí ẹni. Ìwọ ló wá ta rain tó gbé gbogbo owó èèyàn lọ bí ilẹ̀ bí ẹni. O tún náà ń tẹja, ó ń talẹ̀, ó fa ife gbogbo owó èèyàn lọ bí ilẹ̀ bí ẹni. Olè ní ẹ́. The same strategy ní gbogbo yín ń lò. Olè kò sí kankan nu yín tí wọ́n gba donation fún. Àgbà donation fún àdótòṣì, àgbà fún Fọlá ẹnu ìṣó, àgbà fún Pause and Ponder, àgbà fún onírọ́, àṣàmẹ́gun àṣàmọ́pọlọ, àṣàmẹ́gun àṣàmọ́pọlọ, Anamayowa, Bísí Wellington, àgbà donation fún Bísí Wellington. Ìyẹn tún wá, ó tún wá fẹ́ lù mí lálùmọ́yún, ó tún fẹ́ lù mí lálùmọ́yún, ó fẹ́ gbowó lọ́wọ́ mi. Ẹ jẹ́ ká play ohun Bísí Wellington fún yín. Ẹ gbóhùn Bísí Wellington, ẹ gbóhùn Bísí Wellington. Gbogbo àwọn olórí burúkú, àwọn olòṣì, ẹ gbóhùn Bísí Wellington, ẹ gbóhùn Bísí Wellington. Ẹ jẹ́ àtúgbé voice note ẹ̀ síta. Àwọn tí wọ́n ń bú Lizzy Anjorin rèé o, àwọn tí wọ́n ń bú Lizzy Anjorin rèé o.
Ṣé kò yẹ yín sí? Hello mọ́. Oh Jesus.
Ah! Ṣé ẹ gbọ́? Ah, bóyá kí n sáré lọ gbé kinní yẹn wá sálẹ̀.
Mo ní láti má sọ fún yín. Ẹ jọ̀ọ́.
Mo ń bọ̀, ẹ jẹ́ lọ gbé speaker wá ká ẹ lè bá a gbọ́ o. Ẹ jẹ́ kí n lọ gbé speaker wá, one minute. Ẹ jẹ́ kí n lọ, bẹ́ẹ̀ ṣe gbà ẹ máa ìgbọ́ náà bẹ́ẹ̀, but ẹ jẹ́ n lọ gbé speaker wá.
Oh Jesus.
Máa sunkún, ẹ máa sunkún ẹlẹ́kùn gbére.
Fún yín. Ẹ jọ̀ọ́, ẹ tètè come back fún mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bí mo ṣe wà yìí, I'm getting látàná, mo lè sùn. Agent mi pè mí lánàá, ṣó ti yé yín sìn. Wọ́n sọ fún mi pé tó bá di Monday, customer bẹ̀rẹ̀ sí ní gba £185 lọ́wọ́ mi fún
Owó demurrage. Container mi dé sínú UK láti 2 weeks ago.
Kò sí náà rọ́.
But owó tí màá fi clear ní 6,780.
Onírọ́.
Mo ní ju 2,000 lọ. Because owó yẹn bá gbogbo ọjà mi jẹ́. Mo ní láti máa gbé ọjà mi wá. Ṣó ti yé yín sìn? 2,000 nìkan ló wà lọ́wọ́ mi.
Fọ̀.
Now kìíní yẹn máa wọ demurrage. I'm tired.
Ó ń pẹ́ kó tó wọ demurrage. Ayé ẹ̀ tó wọ demurrage.
Mo ti sọ yín mo kó tí màá ṣe. Ṣé kò yé yín sìn?
Wọ́n ti release Container yẹn láti bí 2 weeks ago tó ti dé.
Ayé ẹ wọ demurrage. Àṣàmọ́pọlọ.
Ni wọ́n ti release ẹ̀. Ó tún mi lówó tí máa fi clear.
Ẹ kò lè lówó.
All the money in total is 6,780.
Ẹ oní two thousand Oní 2,000.
two thousand pounds péré ni mo ní. And tó bá di Monday, customer máa gba £185 lọ́wọ́ mi Every blessed day.
Kí ló kàn tèmi ń bẹ̀? Ẹ wọ́n gbà á. Ó pẹ́.
Mo ti rí owó yẹn.
Wàá wá ni, wàá wá.
Mo ti fẹ́ rí.
Tó mú kóòtù tó mú kóòtù dá case ẹ̀ dànù, tó mú ẹ lose gallantly ní kóòtù.
Ẹ jọ̀ọ́, ṣàánú fún mi, ẹ jọ̀ọ́. Mi ní anybody tí wọ́n lè ràn mí lọ́wọ́ fún financial. Mi lé anybody rárá. Ó ti sú mi. Ó ti sú mi. Ó ti sú mi gan.
Oya. Mo ń bọ̀, ẹ jẹ́ bá wégele, ẹ jẹ́ ń wégele sí i. Ó máa sú ẹ náà ni, ó máa sú ẹ. Abatẹnijẹ́ yóò máa sú ẹ ní. Ẹgbóhùn sókè tútù bọ́ láti
Hello mọ́. Oh Jesus.
Oh Jesus, ó mà mí wọ̀ta.
Mo ní láti máa sọ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ tètè come back fún mi.
Èmi kí ló kàn mí pẹ̀lú tiẹ̀?
Bí mo ṣe wà yìí I'm getting
Ah, mi ò ṣe Lizzy Anjorin tó kó gbogbo owó fún ẹ, èmi ní kí n come back.
Data mọ́ mo lè sùn. Agent mi pè mí lánàá, ṣe sí yín sí. Wọ́n sọ fún mi pé tó bá di Monday, customer bẹ̀rẹ̀ sí ní gba £185 lọ́wọ́ mi fún container mi tó wọ demurrage.
Kí ló wá kan tèmi ń bẹ̀? Ẹ kí wọ ibi ṣé èmi ni mo rán iṣẹ́ ni?
Container mi dé sínú UK láti 2 weeks ago.
Olóko òrówó gbà.
But owó tí màá fi clear ní 6,780. Mo ní ju 2,000 lọ because owó yẹn bá owó ọjà mi jẹ́.
Business woman onígòdì.
Mo ní láti máa gbé ọjà mi wá. Ṣó ti yẹ yín sìn? 2,000 nìkan ló wà lọ́wọ́ mi.
Ẹ́ odidi àṣàmọ́pọlọ, àṣàmẹ́gun, àṣà wẹ́lẹ́wẹ́lẹ́, 2,000.
Tired.
Ọba tàyàdì.
Mo ti sọ yín mo kò tí máa ṣe.
Wọn ò rówó, wọn ò rówó Indomie náà dẹ̀ import wa.
Wọ́n ti release container yẹn láti bí 2 weeks ago tó ti dé.
Ọlọ́run yọ mí, wọ́n fẹ́ gbá mi.
Ni wọ́n ti release ẹ̀.
Ọ̀gbágbá.
Ó tún mi lówó tí máa fi clear. Gbogbo all the money in total is 6,780.
Six kí ló pé?
£2,000 péré ni mo ní.
Ẹgbàá sẹ́yìn, kí ló pé? 6,000 kí ni?
Wọ́n ti release container yẹn láti bí 2 weeks ago
Wọ́n release container ẹ̀. Kí ló akọ tèmi ń bẹ̀?
Ni wọ́n ti release ẹ̀. Ó tún mi lówó tí máa fi clear. Gbogbo all the money in total is 6,780.
Ṣé mi mo rán iṣẹ́ ni? 6,700, èló ló ní?
Thousand pounds péré ni mo ní.
2,000 ló ní bẹ̀.
And tó bá di Monday, customer máa gba £185 lọ́wọ́ mi Every blessed day.
Wọ́n ìyẹn ti kéré. Wọ́n á máa gba £185 lọ́wọ́ ẹ every blessed day. 2,000 nínú owó tó over 6,000. Kí wàá ní kémi ṣe? Kí n come back sí ẹ, kí n come back sí ẹ, kí n wá kí n come through sí ẹ. Mo jẹ́ gẹ́gẹ́ bí ìyá ẹ, mo bá ẹ tán, mo mọ bí tó ti ń jàjà. Ṣé mo kọjá fún ẹ ni? Ẹ ṣé mi làdó tòṣì tó rán ẹ ń ṣẹ́? O ṣe lọ bá dò tòṣì, o ṣe lọ bá Fọlá ẹnu ìṣó. Kí ló wá kan tèmi ń bẹ̀? Jà gbọ́ conclusion.
Ni wọ́n ti rí owó yẹn.
Ó mọ bí tó ti máa rí àwa wa náà.
Mo ti fẹ́ rí.
Nǹkan kò kàn mí.
Ẹ jọ̀ọ́, ṣàánú fún mi.
Àánú ẹ ò sí lọ́wọ́ mi. Mi ò ṣàánú fún wèrè o. Ah, níbo ṣàánú fún ta ni? Ṣé wọ́n ṣàánú èèyàn ni? Ṣé wọ́n ṣàánú Lizzy Anjorin tó kó adúró owó fún ẹ? Àárí àárí, at least ìwọ fúnra rẹ̀ display over ₦2.5 million tó fún ẹ. Owó tó dẹ̀ fún ẹ jù bẹ́ẹ̀ lọ, ń lọ sí 10,000, ó ń lọ sí 10, ó ń lọ sí 10 million. Ìwọ fúnra rẹ̀ lọ́wọ́ ara ẹ̀ o display to be 2.5 million. Jọ ń torí Ọlọ́run, kí wàá tèmi ń bẹ̀? Àṣàmẹ́gun, àṣàmọ́pọlọ, àṣà wẹ́lẹ́wẹ́lẹ́, pọ́sà pọ́ndà. Bí wọ́n náà ṣe wá yáwó nìyẹn. Ṣọ̀hún ìwọ náà yá £300, òfòdìdí oṣù 9 san £300. Pọ́sà pọ́ndà, Ọlọ́run yọ mí. Èmi ò mọ báwo lẹ ṣe rò pé mo lówó náà. Single mother of three, mi ì lówó, mi iṣẹ́ kan ni mò ń ṣe, mi ì ṣiṣẹ́ mẹ́rin. Ẹ́ àṣàmẹ́gun, àṣàmọ́pọlọ, jọ kí ló ṣe court case ẹ ná?
Yahoo girl, kí ló ṣe court case yẹ? Jìyàgbé of London, wọ́n nà ẹ́, ó kàn waste owó taxpayer, eh? Ó kàn waste owó taxpayer láti bẹ́ẹ̀ fi ṣẹjọ́, eh? Lọ pọ́n gbogbo kìràkìtà. Ah, Olúwa, ẹ wo, ẹ̀yin people, kò ń ṣọ̀rọ̀ eré. If you don't have anything to do and you, Damilola Sogbesan, how are you? And you think pé láti wá gbé ọ̀rọ̀ Lizzy Anjorin wá sórí ìkànnì yìí, láti pé òun lè fẹ́ fi kó èrò jọ, tàbí ẹ fẹ́ fi kó viewers jọ, tàbí ẹ rò pé òun ló máa attract owó fún yín fún monetization, is a lie. Bí mo ṣe ń ṣe kíní, bóyá bẹ ṣe ń wò, ẹ lè máa rí i pé bóyá kíní wà ń bẹ, wọn ò sanwó o. Mi ò dẹ̀ mind, iṣẹ́ ọ̀lẹ òun lọ̀lẹ́ ń jẹ. Nǹkan tí mò ń try àti sọ fún yín ni pé Lizzy, ẹni tó bá fẹ́ fi orí ẹ̀ tó fẹ́ bí irú ọmọ tó ń pèrè ẹ̀ ní àmàbíkẹ́ àmàlábíkẹ́ yẹn, ẹ máa gbọ́ Àkúrẹ́ ń kọrin kan, wọ́n ní kú ẹjẹ kú ẹjẹ yà, kú ẹjẹ kú ẹjẹ ìyá jẹ́ bótó sára rẹ o, kú ajẹ́ bẹ́ẹ̀ jẹ̀yà. Ọmọ yẹn á máa jẹ ìyà, á jẹ ìyà gidi. Ṣe rí tó bá tí ń bá Lizzy ṣe tọrọ ẹ fẹ́ sú ẹ, sún sẹ́yìn. Máma wàá bù, máma wàá fi ṣe yẹ̀yẹ́ ẹ̀, máma wàá ràrà bú fún un. Ìyá wa ilé ọ̀kan tó wà ní Dublin, ẹ rí bó ṣe ń ṣe bí wèrè kiri, nǹkan kan ń jó lára, nǹkan kan ń jó lára. Ẹ rí tí Bukky Jesse fojú ẹ̀ rí ní over the weekend, tí Bukky Jesse tó kó gbogbo àwọn antecedent ẹ̀ wá gbogbo, ẹ rí bó ṣe ya wèrè sórí internet látijọ́ yẹn. Ṣe gbọ́ kó sọ̀rọ̀ mọ́? Ẹnu ẹ̀ seal báyìí ni. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tó tún sọ sí Lizzy, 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 pause and ponder yẹn náà ò rí nǹkan kan ṣe mọ́. Ọyàn Lizzy ló gbé jáde. Ó ní Temu ni, ó ní kì í ṣe original ọyàn. Ṣó o rọ́yàn ẹ̀rí ni tó ṣe mọ fake, tó ṣe mọ Temu yàtọ̀ sí tí ò ṣe Temu? Gbogbo ẹni tó bá sọ̀rọ̀ Lizzy láì dáa, irú wọn máa ń ṣẹ̀sín kẹ́yìn ni. Ẹ̀sìn náà máa ṣe. Ẹ lè rò pé wọ́n ń ṣe dáadáa ń sìn yìí o. Ẹ lè rò pé wọ́n ń ṣe dáadáa ń sìn ní. Gbèsè tán jẹ́ òun ṣe kékeré. Ah, lórí ṣe kárí mi, I go show them, dem go know say na we dey there, na we dey there, na we dey there. Ah, gbèsè tó jẹ́ no be small. Ìyẹn nìkan kọ́, gbogbo àwọn tó bá wọn ṣe pátápátá ní EFCC ti ṣàpátá pátá porogodo pé ibo ló ti rówó tó lọ ń ṣe àgbà broiler, nothing for money, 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 money mọ̀. Àwa tá à ń bá Lizzy ṣe, EFCC ò pè wá fún interview o, wọ́n ò pè wá fún money laundry o. Àwa yìí launder money o, iṣẹ́ làwa ń ṣe o. Bá a bá ralẹ̀, ká kọ́lé, àtàlé, àṣẹ rentage, kàdẹ̀ ṣiṣẹ́ wa, iṣẹ́ ọwọ́ ọ̀lẹ́ lọ lẹ́ńgẹ́. Ẹni tó bá ń bá Lizzy ṣe, ahọ́n àtẹnu, ahọ́n àtẹyín àti gìrìgìrì ẹ̀kẹ́, àbí ẹ máa jẹ orí kẹ gẹ́ra yín jẹ lẹ́ẹ̀kẹ́ nínú tàbí kẹ gẹ́ra yín láwọn jẹ, wọ́n máa ń jà. Ojú àti lids, ẹ̀yìn ojú, wọ́n máa ń jà tán, máa yúnra wọn báyìí tí àwọn máa ṣe báyìí. Tẹ́ bá ti mọ̀ pé ti Lizzy pé ah, wo ọ̀rọ̀ ọ̀gá ẹ̀ yẹn ní láìkẹ́ ẹ̀ mọ́, ó tiẹ̀ nígbéraga, ah, ó máa ń show off, ẹ bọ́ ta, ẹ lọ jókòó síbì kan. Ṣùgbọ́n tó wá rí tó bá ní wá stage ṣe fún, tó bá kà á lé ní méjì mẹ́ta, gbogbo show tó bá ṣe yẹn, níjọ́ tó bá máa come back sí láìfẹ́ báyìí, wàá kàn rí pé ọ̀sán kan òru kan ò kàn ní nǹkan kan mọ́ ni, gbogbo ẹ̀ kàn tán fẹ́ẹ́. Ìyẹn ló ń ṣàṣàmì egun. Nǹkan tó ń ṣàṣàmì egun nìyẹn o. I import this from Nigeria. Hades gan tó jó lórí wọn ní north, ní South East London, tí máa ń já, tó ń já kíṣà. Ọjọ́ òlẹ́rìí tó ṣe container oní container ló ń ṣò. Àwọn já Indomie, àwọn já gbá. Ìwọ tó ò ní 6,000 láti fi gbọ́jà ẹ, tọ́jà ẹ wọ demurrage, Tó ò ní good credit, tàtúbà ẹ wá àwọn tó máa yẹ ẹ lówó, tó yẹ pé nítorí pé ò ní good credit, àwọn yẹn ò lè yẹ ẹ ní ṣìgbá. Irọ́ yẹn ló ba yé jẹ́. Irọ́ yẹn náà lè máa pa. Àárí lọ́ba small mọ́ o, wọ́n ti gbọ́ bá small lọ́wọ́ ẹ̀, ìjọba ti tì í. Gbogbo nǹkan burúkú burúkú tẹ bá ti fẹ́ kó ṣẹlẹ̀ sí Lizzy Anjorin, òun ló máa ṣẹlẹ̀ sí yín àtàwọn family yín. Kì í ní òun ṣèpè. Ìwọ tó fẹ́ ọyàn ike, wọ́n á fa ọyàn ìyàwó ẹ, wọ́n á bá ẹ kóke sí. Ìwọ tó jóbìnrin tó lọ rẹ́rìn under that post tàbó comment síbẹ̀, tó jóbìnrin, wọ́n á fa ọyàn ẹ, ọ̀run á fi cancer mú ọyàn ẹ, wọ́n á fa ọyàn ẹ, wọ́n á kó ike sí, wọ́n á kó blomblom sí, wọ́n á bá ẹ kó silicone sí. Ìwọ tó ṣe post, tó jóbìnrin ọ̀jọ́kùnrin tó ṣe post, ó wà lábẹ́ fake profile. Gbogbo ẹni tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ fake profile náà ni ẹ̀ lè gbójú yín jáde bí mo ṣe gbójú mi jáde, ẹ̀ lè gbọ́yàn yín bí mo ṣe gbọ́yàn mi báyìí. But when we say we are not responding to fake profile, kì í ṣe bíi ti Pause and Ponder tí gbogbo yín pè ní Mr Integrity tó jí owó yín lọ, tó wá gbé post tó fọwọ́ kọyàn lọ́yàn, aṣẹ́wó òṣì, onípanṣágà ọkùnrin. Ṣé bí Ànábì Muhammad ṣe kọ́ ẹ nìyẹn? Kì í ṣe bí Ànábì Muhammad ṣe kọ́ ẹ nìyẹn. Ìwọ fúnra rẹ ló ya ọmọ olórí burúkú, ọmọ aláìní, ọmọ aláìní ròrí, alágalatia. Ìwọ ló yọ ọmọ ọsàn tí ń kó pópópópó bóyá ẹ̀. Ìwọ Pause and Ponder, olórí burúkú, kò rí nǹkan kan fi bóbìnrin. Ṣèbí ni mo ló bomi, wọ́n bá domi kí n wẹ̀yìn, wọ́n bá domi kí n wo wájú, wọ́n bá domi kó bòmí ṣe ṣàrà ṣùrù ṣàrà, èmi ni mo ló bomi. Ìyẹn ló ń jẹ́ kí n glow, ìyẹn ló ń jẹ́ kí n fine sí i, ìyẹn ló ń jẹ́ kí mental health mi kó ṣá prápra, ìyẹn ni ò jẹ́ kí wọ́n ti gbé blue box wá sílé mi kán máa treat mi fún shoulder problem. Ìyẹn ni ò jẹ́ kí wọ́n máa fa omi sí mi lára. Ìyẹn ni ò jẹ́ kí n wà irritable. Adónimáwẹ̀yìn, adónimáwẹ̀gbẹ́, kí wọ́n kí ló kan tiẹ̀? Wọ́n bá domi kí n wo wájú, wọ́n bá domi kí n dojú bolẹ̀, ìbí mi mo nìdí mi, kí ló kan tiẹ̀ ń bẹ̀? Wàá rí i pé ọkùnrin tó bá ní dirty mind, ọkùnrin olórí burúkú, ọkùnrin panṣágà, irú wọn ni Pause and Ponder yẹn. Ọyàn ọlọ́yàn ló tún tẹ̀. Tó bá máa reply post nsìn, kò sí nǹkan míì tó máa fi reply ẹ̀ ju pé adónimáwẹ̀yìn ẹ̀ ó dọkọ̀ rẹ. Yes, tó bá gbọ́kọ̀ ẹ sílẹ̀, máa gbà á, máa dó. And so kí ni ó kí ló wà fún dídó àti òbò? So kì í ṣe yẹn lèèyàn máa fi sọ̀rọ̀ sírò àwa báyìí tó máa trigger wa. Kò sọ̀rọ̀ tó lè ṣe tó lè trigger mi. Ó bá sọ pé Lizzy Anjorin ló bá mi san owó ìlú òyìnbó tí mo ilé tí mo wà yìí, mo deserve ẹ̀. Tó bá fìpó yẹ kó ń bá mi san, yes. So ìyá alágbòkọ́ nìyẹn. Olúwa ní ṣọlá, tolúwa làṣẹ, olúwa tó fún mi. How are you from Port Harcourt? Greetings to you, ìyá alágbò. Empress, be kind. Eziba, how are you? So ẹ ní rí, tẹ́ ẹ bá ti rí tó rọra ń ṣe business tiẹ̀, ẹ máa pè é, ẹ máa purọ́ oríṣiríṣi, ẹ máa sọ̀rọ̀ oríṣiríṣi. Tó bá dẹ̀ wá fún yín, tó bá wá fún yàrá ìyá yín, ẹ tún máa pariwo. Mo rí prophetess kan, ọ̀rọ̀ tiẹ̀ ìyẹn di next week. Ẹ mo fẹ́ kí gbogbo èèyàn ti ṣe analysis lórí show ẹ. Ṣọ́ pé ìwé ẹ̀yin prophetess ọ̀fọ̀, prophetess ọ̀fọ̀, prophetess òfò, ẹ rí nǹkan kan. Ó lọ sórí òkè, Ọlọ́run ò fi báyìí àwọn ọmọ ẹ ṣe máa rí tó ṣe máa nice. Ọ̀rọ̀ Lizzy Anjorin ló fi hàn ẹ́. Ẹ̀yin prophet sọnù, ẹ níṣẹ́, ẹ níṣẹ́. Bàbá mímọ́ dẹ̀ ti gbé ẹgbàá ńlá tó máa là mọ́ yín, tó máa là mọ́ yín látòrí yín. Ẹ̀yin wòlíì báálì, ẹ̀yin wòlíì ọ̀fọ̀, ẹ̀yin wòlíì ẹ̀sìn, ẹ jẹ́ lọ ṣọ́ra yín. So bẹ́ẹ̀ bá ti ń wá Lizzy Anjorin, ó ṣoríire lọ ni o, ó ṣoríire lọ ni. Ọmọlọ́mọ ń ṣe business ẹ̀ lọ ni. Ẹ̀yin lẹ́ẹ̀ níṣẹ́ tẹ máa máa wá, tẹ máa máa wish ẹ̀ bad. Gbogbo ẹni tó bá dẹ̀ wish Lizzy Anjorin bad, tó bá jẹ́ bad kan ló wish ẹ̀ 10 times lọ́lọ́run ló fi máa san bad yẹn padà fún ẹ. Kì í wá fún yàn àfi tẹ bá wá fún. Nígbà tẹ bá rò sùnsùnsùn, tẹ níjọba gba ọba small mọ́ lọ́wọ́, ṣó ń bọ́jọba ṣiṣẹ́ ni? Ṣe gbọ́ pé kò san tenement rate ẹ̀ ni? Nígbà tẹ wo sùnsùnsùnsùn, tẹ ẹ̀ tún rí yẹn tó dìbọ́ǹkì ẹ̀, ẹ̀ tún ní ó kó foam sáyà, ẹni plastic ló kó sáyà, ẹni kí ló dì sáyà?
Ọmọlọ́mọ ọmú ló dìsáyà, ọmú ńlá bíi tìyẹ́, ọmú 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 abiyamọ òun ló dìsáyà bíi tèmi ìyá ẹ̀. Ẹ tún ní plastic ló kó síbẹ̀, lọ́ ń fọwọ́ ra ọyàn ẹ̀. Ẹ lọ crop picture ẹ̀, ẹ gbé síbi ìgbọ̀rí yín, ẹ lọ mú, ẹ lọ mú Pause and Ponder, lọ mú ọyàn Lizzy, ó lọ mú ọyàn Lizzy nínú fọ́tò. Òrìpá yẹ ẹ bàjẹ́, òrìpá yẹ ẹ bàjẹ́, ayé ẹ ò mú. Yes. Ó wá ìbànújẹ́ yẹn rí lè dojú ọ̀tá ẹ kodò débi pé ó lọ mú ọyàn, ó lọ mú Lizzy, ó crop ọyàn ẹ̀, ó wá ń fà bí ẹni fa blomblom, ó ń fa ọyàn lọ́yàn. Ah, ayé ẹ máa bàjẹ́ o, Pause and Ponder. Ah ah, ayé ẹ bàjẹ́ gan o. Inú ẹ bu òórùn sa. O lè lọ ra baby, wọ́n ń ta baby náà. O lè lọ ra sucker tó máa fi sí irú ilé tó bá mú nígbà tó wà kékeré yẹn, tó máa fi suck. Ó wá lọ ṣe, ó lọ enlarge fọ́tò ẹ̀, ó wá gbé ọyàn ẹ̀ sẹ́nu, ó gbé ọyàn ẹ̀, ó gbé ọyàn Lizzy sẹ́nu, ó wá fà á, ló bá fà á, ló ń fà á. Ṣé o yó ṣá? Ṣé o yó, Pause and Ponder? Ṣé o ti mọyàn wọn ti yó? Day one ló ti ń ṣe lára Alhaji Lateef. Ẹ ní charisma tó bọ̀bọ̀ yẹn náà. Ó dúdú, ó sì gbọ̀nlẹ̀, ọmọ ga, ó dẹ̀ mọṣẹ́ ṣe. Owó ẹ̀, ọwọ́ ẹ̀ báyìí, tó bá fọwọ́ kan owó báyìí, owó máa owó jí sọ́wọ́ ẹ̀ ní. Ìràwọ̀ wọn àti Lizzy pẹ́kí báyìí náà jọ ṣe papọ̀. Pause and Ponder, ìwọ tó wà lórí wheelchair, ó lọ crop picture, ó lọ ń gbé ọyàn, ó lọ ń fà á, wọ́n á fà á báyìí, wọ́n fà á. Ó fa ọyàn ọmọ mi. Bó ṣe fa ọyàn ẹ̀ yẹn, Ọlọ́run á fa gbogbo àǹfààní aya ẹ̀, á fa dànù. Bó ṣe crop ọyàn ọmọ mi tó lọ ń fọwọ́ kan yẹn, Ọlọ́run á kan ìgbésí ayé ẹ̀ mọ́gi àgbélébù. Pause and Ponder, Ọlọ́run kọ̀ ẹ́ sílẹ̀. Bó ṣe lọ ranjú mọ́yàn yẹn tó crop ọyàn yẹn, Ọlọ́run crop gbogbo eré àti àánú tó wà nínú ayé ẹ̀, ó crop ẹ̀ dànù, ó wọ̀n sínú òkun pupa. Eré àti àánú tó wà nínú ayé ẹ̀, ó bókun pupa lọ. Ìwọ Pause and Ponder yìí àti èyí tó náà ń jáde àdè tó jẹ́ pọ́yàn ọlọ́yàn lẹ́yìn wá wò lórí social media, kò ní kùlù fún yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ire lówó ojú lójú yín máa máa rí o. Gbogbo yín pátá tẹ kọ lẹ́tà ayọ̀ síwájú, tẹ́ ń retí èsì ayọ̀, Ọlọ́run á fún yín ní èsì ayọ̀. Gbogbo ibi tẹ́ ti ń retí fún nǹkan rere, Ọlọ́run á fún yín. Lagos for sure, how are you? Á fún yín ní nǹkan rere. Princess Florence Jayeoba, how are you? Gbogbo nǹkan rere rere tẹ́ ń retí lórí àwọn ọmọ yín, ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí. Ayọ̀ ló máa máa jẹ́ tiyín nínú ọjà yín, ẹ máa tẹ̀síwájú. Ẹni tó gbèrò pé ọdún 2025 òun fẹ́ ralẹ̀, ẹ ralẹ̀. Ẹni tó gbèrò pé ọdún 2025 ilẹ̀ òun tó ní síbi báyìí àti síbi báyìí àti síbi báyìí òun fẹ́ kọ́ nínú ẹ̀, Ọlọ́run á jẹ́ ó ṣeé ṣe fún yín. Ọba tó lọ́jọ́ òní á ṣílẹ̀kùn àánú fún yín. Ire àti àánú á máa jẹ́ tiyín ni. Ẹ pàdé aláàánú yín, ẹ pàdé olóore yín, ẹ pàdé ẹni tó máa fọwọ́ yín sókè báyìí tọwọ́ yín fi máa kùnkè. Ẹ ní bá ẹni ibi bíi Pause and Ponder rìn, ẹ ní bá ẹni ibi bíi Bísí Wellington rìn, ẹ ní bá ẹni ibi bíi Àdótòṣì Gistlover failed actress, ẹ ní bá rìn, ẹ ní bá ẹni ibi bí ẹnu ìṣòrìn, ẹ ní bá rìn. Ọlọ́run tó wá gbé Lizzy Anjorin ga, tó ń gbé ga ju gbogbo àwọn ọ̀tá ẹ̀ lọ, á gbé ẹ̀yin náà ju gbogbo àwọn ọ̀tá yín lọ, nítorí pé kí ni? Gbọgbọrọ lọ́wọ́ ń yọjú orí. Ọlọ́run á jẹ́ kí ayọ̀jú àwọn ọ̀tá wa lọ. Ìyẹn ni mo mú wá fún yín o. Continue to look for her. You are the one that is obsessed with her. She's not looking out for you. You are the one that is looking out for her. And when she has the time, she will come and give you your koboko. You kukuma know her. You kukuma know her pé she will give you your koboko. Ẹ gbà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wá fún gbà tí ò sí nílé, tó bá dé, yóò fún yín jẹ, yóò fún yín búlálà yín jẹ. Ẹ ṣé. Share and like, and I love you. I remain yours, Adébímpé Aláṣọ Àdúrà, Mama Lizzy Anjorin. Èmi gangan ni. Èmi ò ń ṣe bíi ti àwọn ẹmu ojú kan làdá ní àdá tó bá lójú méjì ó dọ̀bẹ́. Ó dàbọ̀, ká máa rí yín láyọ̀, kẹ́yìn náà máa pàdé wa láyọ̀. Ẹ ṣé o, ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa.